Orúkọ mi ni Fatai, ọmọ bíbí inú Wàhábì Ayọ̀adé. Mo jẹ́ kálí bíi mọ́níjà fún Lateef Ìlọ̀rí Lájégúnlẹ̀, olórin tó kú Lájégúnlẹ̀, Prince Lateef Ìlọ̀rí. Gbàrà tí èmi mo ń bá màmá mi ta aṣọ ní Boundary Àjẹgúnlẹ̀, tó rásọ ni màmá mi ń tà nígbà yẹn. So ilé wa ò jìnnà sí ilé Lateef Ìlọ̀rí. Tí n bá ti compose, tó ń bá ti compose wa, èmi á gbé àbádórí stage, mọ́ gbàgbé o. Tó bá dórin kan lẹ̀, mo mọ bí a ṣe gbé ìgbé rẹ̀. Àwa náà mọ̀ bí òkìkí yẹn kàn ṣe ẹ̀ ṣe wá, òkìkí yẹn kàn wá ní orí Àjẹgúnlẹ̀ ńgbà yẹn ni Òṣùpá náà wà. Mi ò use mọ́ gbogbo eléré mi ju Ìlọ̀rí yẹn lọ. Ètò dùn wájú náà nìyẹn. Ọdún tí a fẹ́ lọ sí pé a fẹ́ lọ ṣe record ní Ìlọ̀rí jáde láyé. Ìlọ̀rí ò rí record ṣe. Gbogbo ìgbà yẹn à ń nísinmi. Tá a bá ti kúrò nílé láti bóyá bíi Monday, bóyá Jẹ̀bú kan, bọ́ sí Jẹ̀bú kan, bọ́ sí Jẹ̀bú kan, láti Jẹ̀bú lọ sí bòmí, káàkiri káàkiri. Ìlọ̀rí ò ṣe record tó fi kú. Tó ń dun gbogbo wa náà nìyẹn. Tó bá ti kí Barrister tán, tó ti Kollington tán, tó kí Wàsíù Àyìndé tán, Yorùbá mi yé yín nísìn, Akíṣínà Àkànní kò mọ̀ ju àwọn mẹ́rin yẹn lọ tó máa kì. Tó bá ti kí àwọn mẹ́rẹ̀ẹ̀rin yẹn, á wá rate rẹ̀ pé tó bá wo kálukú kó rate òun, tó bá wo kálukú kó rate òun sí. Ẹ̀yìn gbà tá a dé show ní next show tá a dé báyìí, Ìlọ̀rí kan dídí ó dá sí ìbínú ni pé Àyìndé Wàsíù tó bá lóun ò ní gbà lẹ́kọ̀ọ́, àwa náà ò ní ìgbàlà bàbá lé. So ó fi ń jẹ́ kó yé Wàsíù gbà yẹn wípé mo bàbá ẹgbẹ́ ni mo mú ẹ o, torí a mú bàbá ẹgbẹ́ wa ń gbà yẹn ni. Tí bàbá wa sọ fún wa ń gbà yẹn Alhaji Sikiru Ayinde Barrister, pé wọ́n fẹ́ fi Ìlọ̀rí, wọ́n fẹ́ rate Ìlọ̀rí high class, pé báwọn ṣe ń gbọ́ orúkọ ẹ̀ láì tí ì ṣe record tó dẹ̀ ti ń dá bí ẹdun tó ń rọ̀ bí òwe báyìí, ó yẹ ká ṣe kinní kan ká tún fi gbógun ẹ̀ jù báyìí lọ. Tí wọ́n fẹ́ ṣe ń gbà yẹn nìyẹn. But unfortunately, Ìlọ̀rí ò dúró ṣeré yẹn. Ṣe rí orin ṣajẹ nínú fújì, ká kọ orin kí á ká dáṣà, Ìlọ̀rí ló kọ́ bẹ̀rẹ̀ àwọn ṣajẹ yẹn. Tí wọ́n bá pé olórin kan, pé olórin kan àgbà ni, ó kọ yàtì ibi tó wà, yóò fẹ́ gbé wá láti wá pàdé Ìlọ̀rí ńgbà yẹn. Nínú gbogbo olórin tá à ń pàdé, Ṣínà Àkànní nìkan ni mo fẹ́ lè rate wípé ó kọrin tó ju tìlọ̀rí lọ. The first person tó kọ́kọ́ orin ìkọkúkọ jáde, Yorùbá mi yé yín nísìn. So kò wá síbi tá a dé nígbà yẹn, wọ́n ti mọ̀ Ìlọ̀rí fún ọba sájẹ́. So tí olórin mi bá wá dìde lẹ́yìn Ìlọ̀rí tó bá kọ sájẹ́, kò sí ìsìn tó burú jù. Bẹ̀tí gbogbo time tẹ́yìn sọ yẹn, àwọn Òbésèré ẹsẹ̀ ń bọ̀ lẹ́yìn wa ni. Solution kan ló kù o. Fuji dùn, kò sẹ̀ ní bàjẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Solution kan tó kù yìí, ìgbálẹ̀ tẹ́ bá lè fi wọ́ láti iwájú Ṣínà Àkànní déwájú yín, kò ní sí problem mọ́. Kálukú ṣeré peaceful. Tójú oorun ni wọ́n pè é tó wá dáhùn látọjú oorun yẹn, kódà ó yàgbẹ́ sára. Èmi mo wà lára àwọn tí wọ́n gbé lọ sí hospital. Pátá dé hospital tí mo wò báyìí, mo bó ṣe lajúlẹ̀ rè, a sì ń fọwọ́ wọ́ ojú ẹ̀ wá báyìí. Ṣé mo kí mo sọ fún yín pé bàbá tó bí mi onílù ni bàbá mi. Bàbá mi wá pè mí pé kò sí nǹkan tó ń jẹ́ Reformers Band, tó lórin bá ti kú ti gbógun ẹ̀ lọ, kí n má kọrin o. Kọ́lọ́hún kó fọrùn kẹ́ Alhaji Sikiru Ayinde Barrister. Ó wá ṣeré kan ní Badia. Wọ́n wá sọ fún wa ká tó kùn lé pé ẹ má jẹ́ ò fọwọ́ lé yín lórí o, ẹ má jẹ́ ò ṣègbà, ẹ má jẹ́ ò ṣàwò. A ṣe remembrance, 32 years remembrance ẹ̀ láìpẹ́. Ó ti tó bí ọdún kejì sí kẹta nísìn la ṣe remembrance ẹ̀ ní Ajégúnlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Alhaji Saheed Òṣùpá. Kò gba ₦1 lọ́wọ́ mi o, kò gba ₦1 lọ́wọ́ wa o.